Wá gbé ayé mi dìde o. Agbára tó gbé Jésù dìde o, wá gbé ayé mi dìde. Agbára tó gbé Jésù dìde, wá gbé ayé mi dìde o. Agbára tó gbé Jésù dìde o, wá gbé ayé mi dìde. Áńgẹ́lì orí òkè àánú, ó yá kó ṣàánú rẹ. Lọ ra àánú gbà, lọ ra àánú gbà, lọ ra àánú gbà, lọ ra àánú gbà, lọ ra àánú gbà. Àwọn tí ayé rẹ nílò láti bá pàdé lórúkọ Jésù, Olúwa mú ọ ṣe kòńgẹ́ wọn. Rakuzi piliana manato. Nínú òrùn ni mo wà, mo gbé ojú mi sí òkè ọ̀run. Mo pàṣẹ àánú kó dìde fún ọ. O ò ní ṣàgbéjẹ, ọkàn rẹ ó balẹ̀. Kóṣù yìí ó tó parí, ó yin Ọlọ́run. Ìwà láàyè Ọlọ́run ó dá sí ọ̀rọ̀ rẹ. Gbogbo ìdè òkùnkùn lára rẹ, Olúwa já. Áńgẹ́lì ìpè mi sọ̀rọ̀ fún ọ. Ọlọ́run ìpè aládé olórí òkè àánú ṣèdìdí ẹ̀. Ọlọ́run ìpè Oyèlámì ṣèdìdí ẹ̀. Ọlọ́run ìpè bàbá mi ọlọ́wẹ̀rẹ́ tó gbọ́wọ́lé mi tó gbàdúrà fún mi, ó ṣèdìdí ẹ̀. Ọlọ́run ìpè bàbá mi àṣẹ̀rí tó tú òróró lé mi lórí, ó ṣèdìdí ẹ̀. Àánú sọ̀rọ̀, lọ ṣe rere, lọ ra àánú gbà. Ọkàn rẹ kó balẹ̀, lọ ní ẹ̀rí lóṣù yìí. Lọ́sẹ̀ yìí inú rẹ kó dùn, kó yin Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Confirm, confirm, confirm. I receive it. I receive it in the name of Jesus.